Still on justice for Mohbad, my people, Spending matter e don surface again o. Shebi una know Spending wey be Mohbad friend? Last last, they say na him, according to Wunmi Cynthia Adebanjo, say na him call the nurse, and as such, him and the nurse dey go go kirikiri like this o. My people, matter dey this ground. Make una come hear story. Everywhere don burst o, everywhere don sakrakun. Say make him come out now, come talk wetin him know concerning wetin kpai Mohbad, as Mohbad wife don come dey talk another thing. My people, make I no take much of una time, make una come hear update as dem put am woto woto for him body for inside this very update like this. My people, no be small betrayal dem call am, no name wey dem never call Spending. But like this so, make una come, make we watch am together. But before then, I still remain una humble girl Keys. Na me dey bring una latest of all legit info. If you never subscribe to this channel, make una dey help us dey subscribe. Click on the notification bell so that they go notify you anytime we drop latest ogbonge tori like this. Let's go there, guys.
Ọ̀tá òun ni òun ready láti wà pẹ̀lú ẹ̀. In this Spending's case, maybe a lot of people do not understand. Alákọ̀ọ́kọ́ náà, it's out of courtesy and respect ni mo wá sọ pé let's help him, and a lot of people do not even wait for what kind of help. They thought it's by donating money. Everything is not money o. Ṣé n get kọ́ mọ̀ sọ? Àkọ́kọ́ tó wà ń bẹ̀ ni pé if I unilaterally go and meet him, tí mo gbé àwọn gbèsè tí mo rò pé okay, if collectively we agree, kò ṣe nǹkan tá a máa ṣe lórí bíi help tá a fẹ́ ṣe, kò ṣe nǹkan tá a máa sọ bí tẹ bá gbọ́ lọ́la pé àwọn tí rí Yomi ṣe báyìí pẹ̀lú ẹni báyìí, tẹ bẹ̀rẹ̀ sí antagonize, tá a jọ sọ pé okay, if there is any way he's going to help our investigation and Mohbad will get justice, whether he's repentant or not, okay, let's work with him, work with him. Kò ṣe gbogbo àná la máa bá ṣe, few people náà ló máa bá ṣe nǹkan lẹ́yìn, because at the end of the day, lábẹ́ bó tilẹ̀ nǹkó rí, there are some certain things tó yẹ pé ó lè fẹ́ sọ fáwa, ó lè jẹ́ tó máa sọ pé okay, I'm ready to follow you to so so place. Ẹ má gbàgbé pé.
Break the silence. Ẹ̀yin ẹ lè handle yẹn lórí platform yín sẹ́. Odò tó bá ṣojú ẹni kún kò lè gbéyàn lọ. Ó ti
Òun náà ni mo, òun náà, ẹ máa gbọ́, it's not that ẹ̀mí sọ fún yín pé I cannot do it on my platform. Ẹ ti understand?
No, Ẹ má get me wrong o, pé kẹ́yìn kọ́kọ́ ìwọ ẹ̀yin lẹ represent public, ẹ̀yin ni kẹ́ handle ọmọ yẹn.
Òun náà ni mo sọ pé tí bá sáré take a decision, tí n bá wá bá yín sọ ń bì, tẹ bá gbọ́ lọ́la pé ẹ̀ ń rí mi pẹ̀lú ẹ̀, ṣèbí ohun tí wọ́n máa sọ nìyẹn pé what is Yomi doing?
Ẹ̀yin lẹ lè handle
He didn't talk to us.
Ẹ hold on.
Ó bẹ̀rẹ̀ sí ṣe wọn.
Hello.
What is Yomi doing?
Hello, ẹ jọ̀ọ́, ẹ má bínú, one sec, one minute, one minute. Ṣe rí nǹkan tí onílé sọ, kì í ṣe pàdé àwọn ò dà.
Ṣó ti kí mi tẹ́lẹ̀ ni?
Ee, brother sí sílẹ̀ ọmọ mo dárí.
Ẹni kọ́ máa kí yín, ẹni kọ́ máa kí yín, kọ́ go straight to point. Ẹ tún ní
No, eléyìí tiẹ̀ yàtọ̀, eléyìí tiẹ̀ yàtọ̀, eléyìí yàtọ̀. Ó yá, mò ń gbọ́ ẹ quick one.
Ẹ dúró. Ṣe rí nǹkan tó nílé sọ, ó dáa, ṣùgbọ́n ẹ má ẹ̀kọ́ ṣe fún Spending, because according to Wunmi, nǹkan tó post láàárọ̀ yìí, ó ní wọ́n ti ń dáwó fún Spending lánàá, which is kì í ṣe owó Spending ni wọ́n dá lánàá, owó tí wọ́n fẹ́ fi lọ fún TV station, tí Brayomi fẹ́ fi lọ fún TV station, òun náà dá lánàá. And moreover, ó ní wọ́n coach Spending ni láti máa sọ̀rọ̀ sí òun, pé láti lè máa sọ̀rọ̀ pé kọ́ lè against òun.
Kọ against ẹ.
Yes, ó tún post àwọn video evidence kọ̀ọ̀kan níbi tí Gùrẹ́sì ti sọ̀rọ̀ tó ti yé yín. So by now, mi rò pé ó yẹ kí wọ́n tẹ̀ support Spending. Tí Spending bá ti mọ̀ wípé òun ò fẹ́ jẹ ẹ̀wà àti ẹ̀wà tó ṣàn gidi, ẹ jẹ́ kí ó lọ.
Tó ní ẹ̀wà tó ní oil, ẹ̀wà tó ní oil nínú.
Ara wọn kì í fepo sẹ́wà yẹn, brother, sí wọn kì í fepo sí, wọn kì í fepo sí.
Tí Spending bá jẹ ẹ̀wà tí ò rí ẹ̀pù táwò wá padà rí nǹkan táwa fẹ́ kí la àgé nìkankan.
Kò sí public kankan tó fẹ́ dáwọ́ fún Spending. Spending ló sì gbowó ju, ó sì gbowó ju Prime Boy lọ. Ẹ jẹ́ kó lọ fẹ́
Àpò nǹkan lẹ́bi nípa owó ṣá.
Wọ́n sọ̀rọ̀ ń pa owó ń sìn. We are not talking about money.
Alright.
Kó lọ kó sílẹ̀.
Ẹ wo bí tó bá sọ̀rọ̀ pọ̀ owó ń bí owó sì máa involve. Ẹ jẹ́ kó sọ, owó sì máa involve. Kí ló ní ìdíwà fún tí ó bá kí ló wá ní ìdíwà fún báyìí?
Not necessary, not necessary o.
God bless you, Balati.
Owó máa wà involve.
Ṣẹ́rí Báyọ̀mí.
Not necessary, bọ́lá láti o.
Ẹ Báyọ̀mí.
Not now, not now ni kò fẹ́ fi síwájú ni owó máa wà involve.
That is it, Balati. Stand on your ground.
Owó bá lọ ẹ̀wọ̀n ní
Ayọ̀fẹ́.
Ẹ jọ̀ọ́, stand on your ground.
Ayọ̀fẹ́ nìyẹn.
Ẹni tó bá fẹ́ support Spending, kọ́ lọ support. So Spending has betrayed Mohbad. Gbogbo nǹkan tí Spending ní ìsinyìí tó fẹ́ wá sọ, that is bullshit.
Àwọn náà sún wa débi tá a wà yìí náà.
Ok.
Ah, ní ìjà kọ́ lọ sọ fún lọ́ọ̀yà.
Ọ̀rẹ́ bàrà láti tó bá yẹ pé Spending fẹ́ sọ fún wa ibi tí CCTV wà, ká bá bá ṣiṣẹ́.
Àní kó lọ sọ fún lọ́ọ̀yà ẹ̀, lọ́ọ̀yà should speak for him.
Ẹ no, ẹ wo bí Ẹ wo bí a lè sọ pé kí ẹ máa gbọ́, ẹ máa gbọ́ wàhálà ìtorí
Ẹ lè dá bí ọmọ olùkẹ́jọ ìṣọwọ́ mi ìṣọwọ́ náà báwo lọ yín sọ.
Mr. Yomi, ẹ hold on.
Àní tèbó ní lọ́ọ̀yà, kó lọ bá lọ́ọ̀yà.
Mr. Yomi, ẹ hold on.
Ẹ̀ bá Yomi.
Ẹ hold on.
Let's go and
Nítorí
Interest lọ́yà ẹ̀ ní interest lọ́yà
meet the lawyer, please.
Ẹ máa gbọ́.
ẹ̀kọ́ ni pé kọ́ rí CCTV.
Ẹ máa gbọ́.
It's none of our business.
Mr. Biri náà, mọ́mí Biri náà, ẹ hold on, ẹ jọ. Bọ̀dá Yomi, nítorí ẹ̀ lè ṣe ní NGO. NGO yín ló ń ṣiṣẹ́ lọ́wọ́lọ́wọ́ yìí. Kí NGO yín lọ handle Yomi bẹ́ẹ̀ ṣe handle àdúrà.
Irú tẹ́mi fẹ́ gbọ́ náà nìyẹn.
Hold on.
Ohun tí mo fẹ́ gbọ́ nìyẹn.
Bí ẹ ṣe handle àdúrà tẹ́ ẹ mú sọ́wọ́, ẹ lè ẹ náà ẹ lè mú Spending sọ́wọ́.
Àní ohun tí mo fẹ́ gbọ́ nìyẹn. Èmi ò sọ pé kẹ́kọ̀ọ́ wípé should we help him? Tí bá lọ dá sí lẹ́yìn, ẹ máa wo ẹ wo bí ẹ mọ ohun tó ṣẹlẹ̀, ẹ máa gbọ́ mi.
Of course, of course.
Nígbà tí Sam Jojo tí wọ́n sọ pé kájọ lọ sí ibẹ̀ yẹn, ẹ mọ̀ pé mi ò mọ Sam Jojo. Èmi ò mọ̀ wọn kọ́. And onílé wà ń bí nínú meeting yẹn nínú ọ́fíìsì commissioner. If it was not my maturity, nǹkan máa ṣẹlẹ̀ ńjọ́ yẹn. Onílé, you can bear me witness. Èmi ni mo tún calm Perkins down because information ti wọlé wá bá àánú bẹ̀ yẹn, and people were calling saying no, he was working for Karimo. Èmi ò mọ anybody. Ẹ tí understand nǹkan tí mo try sọ? When some people agreed that it should work, àwọn mi ò wà aware.
Ó yá, Ẹ ṣe lọ ṣe, ẹ hold on, ẹ lọ ṣe, àwa fún yín láṣẹ kí lórúkọ ìtàlẹ́ ẹ lo kí NGO yín.
Ẹ̀gbọ́n olórí ẹbí.
Tètè sọ̀rọ̀, tètè sọ̀rọ̀.
Ẹ káàsán. Ṣe rí nǹkan tèmi fẹ́ sọ? Ẹ ò olórí ẹbí platform, they are not going to solicit any kobo to Spending.
Of course.
Kò sí owó dìdìrì kankan mọ́ bíbí ti ṣẹ́jú.
Kò nídìí owó. Oh my God.
Kí ló ṣẹlẹ̀? Kí ló ṣẹlẹ̀ sí Mohbad? Ó ní kò sí nǹkan tó ṣẹlẹ̀. Nísìnyí wọ́n wá gbé ní ẹ lórí ìsìn, ó wá ń yà, ó wá ń sọ̀rọ̀. Ẹ̀yin ọ̀rẹ́ ọ̀dàlẹ̀, elétekéte, àwọn abatẹnijẹ́ òṣì. Mohbad finú tán gbogbo yín, ẹ̀dá gbogbo yín ẹ̀ ní nísìnyí. Ẹ̀yin tẹ́ ẹ pọ̀ Mohbad, ọkàn yóò dẹ̀ ní balẹ̀. Láti sinẹ́ ẹkúṣẹ́. Ọpẹ́lọpẹ́ Uncle Yomi. Uncle Yomi ló àwọn ló ṣiṣẹ́ takuntakun. Ọlọ́run á dẹ̀ fún yín ṣe. Ẹ máa ṣe débùté yanjú.
Mr. Yomi, àwa fún yín ní àṣẹ.
Yes, sir.
Àwa fún yín ní àṣẹ. Ẹ lè kí NGO yín.
Hello? Olórí ẹbí.
Ẹ ló máa.
Hello, jọ bó ṣe stand the foot ẹ yẹn ni kò stand there o. Don't let them convince you at all láti dá owó kan bẹ́ẹ̀.
No. No.
Ní kó Yomi kó lọ sórí platform ẹ̀, it's an NGO. Let him go and solicit for him there or talk about him there.
A máa Ah, ẹ̀yin náà àgbàlagbà ni, ẹrú mọ bẹ́ẹ̀ máa ń sọ̀rọ̀.
That boy kò
Ẹ ní bọ́m̀bẹ̀, ẹ̀yin ọ̀dà ni olè fẹ́ gbowó nítorí justice for Mohbad wípé ká má rí Ọlọ́run.
Mo ń gbọ́ yín, Mr. Yomi.
So basically,
Bọ́dà láti ṣá àwọn call yẹn ń pick automatically.
Oh, terrible.
Ẹ tó mọ̀ pé direct àti WhatsApp, tó bá pè direct làwọn pé ó máa gba, ó máa pa WhatsApp.
The reason tẹ́mi tẹ̀ ṣe ń sọ lè ní pé because òun ti wà ń sìn, he was already indicted, and if I'm going to be dealing with him, ṣé ẹ get me? Before anybody could say Jack Robinson, èmi ò anything tẹ́mi fẹ́ fún ju, let me say, technical support. Tó bá yẹ kó necessary, but
Ẹ̀yin investigate ẹ̀, kẹ́ máa fún wa lọ update yẹn.
So by so doing, what we need is what does he have? What he have?
You know why?
What he have from woman?
Because I love your job. You are very smart. Ìtorí ẹ̀ ní ẹ̀ handle ẹ̀.
So èmi ti ronú two three steps ahead ni, because whatever the case may be, lawyer tiẹ̀ bó ṣe máa yọ òun ni ó kàn máa wá wá. Bọ̀bá ó lè má ní interest nínú pé kí Mohbad rí justice, bó ṣe máa yọ client ẹ̀ lọ́wọ́, but tóun bá ní nǹkan tí ó máa jẹ́ kí Mohbad tàwa rí justice, ó dalẹ̀ kò dalẹ̀, tó bá yẹ kó yìí wà lọ́wọ́ ẹ̀, èmi ready láti pé, can I work with him, go with him? How can you help us?
Ẹ béèrè lọ́wọ́ Mr.
Tó bá
Yomi, ẹ béèrè lọ́wọ́ ọmọ yẹn, ṣé ó ní kò ṣe pé kó wá máa sọ̀rọ̀ story Indomie, wọ́n cook Indomie.
Tó bá ti sọ, màá dẹ̀ fílẹ̀ mẹ́gbà tó yẹ kó yá ẹ̀ ń gbà tó yẹ pé ta ló máa ti bá mi sọ kọ̀rọ̀ láti máa sọ̀rọ̀ tó bá dẹ̀
Àgbọ̀ story Indomie kankan mọ́. Àgbọ̀ story Indomie.
All we just need to do is work with him on that one. How one way or the other, maybe there's going to be plea bargain and all of that. Torí nǹkan tó bá ní ló máa bargain pẹ̀lú ọlọ́pàá. Táwa kọ́ máa ṣe pé ó yá, let's go. Ìkìlẹ̀ nǹkan tá à ń sọ nìyẹn. So people don't, it's not about money, everything is not money, it's about nǹkan tó wà nílẹ̀, because mi nǹkan lè dé pàgìrì lọ́ba mi mọ́ rí. Ẹ ti understand?
So mi kò lè dé pàgìrì lọ́ba pé, ah, ó ti wá bá mi o, kì í wá ṣe nǹkan bẹ́ẹ̀, èmi nìkan kọ́ ló
A lè direct ẹ̀ tó spending. Tó bá fẹ́ sọ̀rọ̀, lọ contact Break the Silent Foundation. You better contact them, they will help you. It's like Bẹ̀rẹ̀kẹ̀tẹ̀, second Bẹ̀rẹ̀kẹ̀tẹ̀ ni ó máa assist yẹ. Lọ bá Break the Silent, báyà àdúrà ṣe lọ contact ẹ̀, kí wọn náà lọ contact Break the Silent Foundation.
Kó wá direct, kó wá direct, kó wá kó ló bá mi sọ̀rọ̀.
So wọ́n wá direct.
So ti yẹ yín kọ́ mo sọ.
Yóò ti
All right, thank you so much, thank you.
Mr. Yomi.
Can I say this, sir? Can I say this, sir?
Ẹ má tí lọ sá.
Mr. Yomi, you have said it all, sir. But ó máa náwọn kankan tí mo fẹ́ kẹ́ jọ kẹ́ put into consideration. Àkọ́kọ́, ṣe mọ̀ wípé DPP ti dá orúkọ Spending already. So anything tá a bá fẹ́ ṣe, ẹ máa ṣe ní low key. Then kó má block anything tí ìjọba fẹ́ bá fà.
No, the point is
No, mo mọ̀ sir, mo mọ̀ sir. Then ẹni tẹ́ ẹ ní láti ṣọ́ra fún gidigidi gan ni, because ọ̀rọ̀ ẹnu ẹ̀ ó pé gbà.
Ẹ̀pù tèmi sọ, ẹ máa gbọ́ ẹ̀pù tèmi sọ. DPP tẹ́ ẹ̀ wò yẹn, it's not that you cannot approach the DPP. Ẹni báyìí o, ẹ̀bẹ̀ yìí ẹ fẹ́ prosecute ẹ ni. Tó bá ní nǹkan gidi lọ́wọ́, ọlọ́pàá tó fẹ́ prosecute àti bóyá DPP ló fẹ́ prosecute ẹ, he will look for what is on ground. What do you have?
Ọ̀yá, Mr. Yomi, ẹ jẹ́ wọ ẹ jẹ́ ẹ jọ̀ọ́, Mr.
Oye, ah,
Yomi, mi ì fẹ́ kẹ́ ẹ lọ́sìn. Ẹ jẹ́ kí n lè release arábìnrin tó wà nísàlẹ̀ tó fẹ́ ka update tí Wùnmí ṣe fi síta láàárọ̀ yìí. Ẹ jẹ́ kán kà fún wa ká lè sọ̀rọ̀ lé lórí, bóyá ẹ máa ní nǹkan tẹ̀lé dáhùn lé lórí.
Ọ̀ya.
Oya, Balikis, are you there?
Yes, sir.
Oya, let's go further lórí the other one yẹn, please.
Okay, sir.
Thank you.
I want to set the record straight. Ṣé kí n bẹ̀rẹ̀, sir?
Go on.
I want to set the record straight. The only argument I had with my husband was on our way home because I was upset that he fought.
Bó ṣe ń jẹ́wọ́ ṣe bó ṣe ń jẹ́wọ́ bọ̀, o ò dẹ̀ sọ gbogbo eléyìí wípé you the only problem I have with my husband. O ò sọrí láti jọjọ́ yìí, ó ṣe ń jẹ́wọ́ bọ̀, ó ṣe ń rí ẹni. Go on.
We never argue in the house. When we got back from the show, he was downstairs discussing the incident with his friends, including you, until around 6 a.m. I went straight to the room with our baby Liam, and he later came upstairs in the morning to apologize because he knew I was upset, which every woman would have done. I did not witness, sorry, I never claimed to have given him first aid. I only said I massaged his hand with rub and gave him the paracetamol that Darusha and Bami got.
Ó tún ti change àbí? Ó tún ti change irọ́ tó pa.
Yes. I did not even know you went to the pharmacy with them until I saw your write up. You were good to my husband. You were good to my husband.
Manipulation. Go on.
And I respected you for that. I never accused you of anything. I only stated the fact. At the inquest, you lied that you had never seen me cook for my husband, even though I served you rice on Monday before you left. You also lied about us fighting on the way home, just as you did in the write-up. You need to tell the people coaching you that the game is up. From now on, it is fire for fire. I know you loved my husband, and I do not wish you harm, but I will not let you defame me anymore.
Gaslighting.
Because of the DPP's advice, if there was no advice, you would not be speaking now. The same people coaching you have also said they will coach the nurse to lie against me, so I will not be surprised if she does. You are here spreading lie as if they did not contribute money for you on a TikTok platform yesterday evening. This same platform are the same ones who do not have my best interest at heart and have been making my life a living hell. The money was contributed last night and you made this post last night too. You are simply delivering what you have been paid for, you have been paid to say.
And I am not surprised. Do not forget that you have already written your statement at the police station. You know my husband I
Shakara.
Threatening ṣẹ́rí pé ó threatening ẹ̀.
Ẹ threatening ni.
You know my husband and I had a beautiful relationship. Spending you for reason for peddling lie to what is beyond my comprehension. No one would bully me again, not in this life, not even in the next one. If you come 10 times, I, Omowumi, I will come 20 times. From now henceforth, I refuse to be bullied. You all want to silence me, but mi ò ní gbà. From the moment my husband died, a lot of people have been against me. They started from DNA and have been ready since 2023. You and others, including Prime Boy, have constantly defamed me on social media. Yet I have not said anything yet about anything yet. I have not said anything bad about any of you. The only issue I had with my husband was that I was angry he fought. We never argued in the house. Even my father-in-law's spokesman admitted on TikTok that all the suspects were coached on what to say, and that is exactly what you are doing. So again, I am not surprised. I must live. My baby Liam Omo Ilerioluwa too must live. If it's the last thing I do, I will protect my baby till my last breath. You all will not bully me like you bullied my husband. I will not allow it. Enough is enough. This confidence that I have gathered, it haven't been an easy one, and none of you will take it away from me again. My father-in-law has refused to take the test, yet you all blame me and make it seem like I'm the one holding back. If you are ready for the next 2 hours, I, Omowumi, I am ready. It took me a lot to get here. You all made my confidence dry. And from now on, every single one of you, everybody, I mean every bloody person, should stop discrediting my husband's legacy. He was a good man, a very good man, and he had a son who will grow up to read all the terrible things you have said about him. Finished, sir.
Ayọ̀mẹ̀.
Baba.
Òun lẹ ti gbọ́ yẹn.
It's quite sad. I mean, o tẹ̀ tí wàá ka ilé that I was even saying that the guy should be helped. One thing tí lady yẹn ò mọ̀, òun ni pé even people like Spending, there is well one or two things they will probably have to, after like wọ́n go to exonerate themselves or show to the world that fine, we might not speak up because we know they might come after us.
Thank you, Balikis. Thank you for.
Ṣé o ti yẹ kọ́ mọ̀ sọ? But the sad reality is that bó ṣe ń gaslight bọ̀bọ̀ yẹn ló tún fi style jẹ́ kó yẹ pé mi ní kẹ́ má lọ ṣẹ̀wọ̀n, but ẹ ti understand, you are good to my husband, you are kìíní kan to my husband. The fact remains that wọ́n náà jà ní mọ́tò, and the guy said it, kò yẹ pé Spending yẹn ò sọ. I had an audio tó ní ó jà, wọ́n jọmọ sílẹ̀ ńlẹ̀. I think the only problem tó ti ní pẹ̀lú àwọn ni pé he was changing his testimony from pé wọ́n fẹ́ sọmọ sínú Third Mainland yàtọ̀ sí pé wọ́n jù sílẹ̀ ńlẹ̀. But the Wunmi never accepted that he had a fight with Mohbad. Títí Prime Boy ló sọ fọlọ́pàá, because ẹ má gbàgbé pé she was the one that told the police of the fight between Prime Boy, ṣé get me, and Mohbad to necessitate of it declare Mohbad wanted. If the fight was the reason why Prime Boy was declared wanted, what about your own fight? If you had told the police your own fight, if Spending had told the police the fight between Cynthia and Mohbad, she will be in the same category pẹ̀lú àwọn tí wọ́n máa charge sí police, sí court. But at the end of the day, Àdúrà ló bá Mohbad jà, Kàrímọ́ ló bá Mohbad jà. Spending is saying the same thing now, and the latest addition, which is this guy Zomo, ó ní òun kọ́ lòun bá Mohbad jà o, Wùmí ló bá jà. Ó tún yọ ọ̀bẹ gan. Ó ní kò in that video tá à ń sọ yẹn. Ohun tó fọ́ jù ni pé even if the video is 20 years ago, tó bá jẹ́ pé ìjà tí Zomo sọ nìyẹn, it is needed in the prosecution of this lady. Campus bọ́ sí tábà máa wá lọ, tábà máa wá bọ̀ pẹ̀lú gbogbo owó tó ti ná láti protect fóònù yẹn àti fídíò yẹn, it's on the day Mohbad die, because tábà wo lẹ́ńlẹ̀ yẹn, kò yàtọ̀ sínú ilé Mohbad tèmi wọ̀, àfi tábà rí inú ilé 3 years ago. Ìyẹn ni pé Mohbad ń ṣí, bóyá ó ń ṣí tiles lọ́bi tó bá ń lọ ni o, ọ̀bí ó ní particular tiles tó máa ń like. So gbà tó ń kọ́lé yẹn, ó ti sọ fún wọn pé èmi ni wọ́n á gba lé later o, tiles báyìí ní kí ẹ bá mi fi síbẹ̀, because it's becoming, ó ti it's becoming preposterous. And whatever it is, nǹkan kan náà ló máa ti ọ̀rọ̀ jáde lẹ́nu rú àwọn Spending yẹn, torí tó bá yẹ pé má sọ̀rọ̀ o, àjọ wà ní o, ẹ wo gbogbo ṣiṣẹ́ ń gaslight ẹ̀. Ó ní ẹ ó ti sọ jáde, ó ní ṣọmọ pé mi ò takò ẹ́, mi ì sọ̀rọ̀ burúkú against yín. Ó ń jẹ́ kó yẹ pé àdéhùn ẹ dákẹ́ bẹ́ẹ̀ nísìnyí, o ti fẹ́ máa sọ̀rọ̀, nǹkan kan ló máa ti ọ̀rọ̀ jáde lẹ́nu wọn. So Spending, of course, I will agree with Be Renewed, ó dalẹ̀, because n tẹ́mi ṣe ń gbọ́ yìí, ó dalẹ̀. But ó dalẹ̀ kò dalẹ̀, tó bá ti fẹ́ help wa láti get justice for Mohbad, I will embrace him, but mi kàn lè ṣe pàgìrì níbi tọ́rọ̀ dé dúró yìí. Somebody I don't cause nǹkan tẹ́mi ṣe yẹn ní tó ń jáde, kí n kàn tún sáré lọ bẹ́ẹ̀ mọ́, because immediately you approach anybody, táwọn yẹn bá máa fi rí yín papọ̀ lórí online ní àbí nǹkan kan ni, I won't know the person extend, and the pressure is going to be too much on me pé ah ah, o ṣe kàn sáré lọ bá Spending. Wọ́n ṣe wọ́n pé if you all accept, then the NGO can work around the person and offline lè má bá ṣiṣẹ́, kò ń ṣe orí social media lè fẹ́ bá ṣiṣẹ́. I will have to go and investigate him, know what he has, kí ló rò pé ó lè fi help wa láti rí pé Mohbad get justice. Ó yàtọ̀ sí kí ló ní tó fẹ́ fi yọ rẹ̀ kúrò. Ohun tó fẹ́ fi yọ rẹ̀ kúrò, tó bá bá lọ́yẹ̀ sọ, yes, but ohun tó bá fi help àwa táwọn ò mọ̀, because kò sí bí mo ṣe fẹ́ mọ̀. Gbogbo àwọn pípì lónìí lọ́wọ́ de ọ ti tọ́jú ẹ̀ sọ́wọ́. Ta ló mọ̀ kó àdúrà ní fídíò ní fóònù? Ta ló mọ̀ kó ní anything? Ṣe rò pé rúdà Dàmọ́lá yẹn náà ní nǹkan kan ni? Kò sí gbogbo àwọn tó wà nílé yẹn tí wọn ò ní nǹkan kan. Ṣèbí èèyàn kan náà ló jẹ́ kí n mọ̀ pé nígbà tó ṣẹlẹ̀ o, Mohbad wọ́n gbé sílẹ̀ lẹ̀ báyìí ni o, ó kàn ó ń joró ni o. Ẹni tó sọ fún mi, ó lè jẹ́ kò tí fẹ́ ju fídíò lẹ̀, because they will come and ask me for my email. Màá máa wo email lẹ́ẹ̀mẹ́wàá pé ẹ dákínní síbẹ̀, ẹ kàn lè fẹ́nu ya ẹran sọ́bẹ̀ fún mi. Who knows who is using the account? I just want to get help for this guy who wà mortuary bẹ́ẹ̀. Lady yóò wá justice o. She's not interested in any justice, because the only thing tó lè mórí òun pé tóun máa fi wà okay ni pé kó lọ sí Mohbad, kóun dẹ̀ ṣe DNA láti satisfy ego òun. Tó bá ní kébì bọ́ sórí TV, kí ni mo fẹ́ fún ní orí ọ̀rọ̀ Mohbad? Justice máa béèrè. Tó bá ní kí ni Prince Labi fẹ́? Justice. Kọ́ ní kí ni Bìrìrì fẹ́? Justice. Ìwọ tó wá pè ní ọkọ ẹ, ó fìlì pé bọ́ ṣe kún tó ń kún yẹn, èmi kọ̀ọ̀kan ló ń kún fún, wọ́n ń kún láti wá justice fún. Ó dẹ̀ sọ pé ó dẹ̀ fẹ́ kó rí. Why did they pierce his body tó ń ya ogbó body ẹ̀ lẹ́ẹ̀mejì? Ẹ̀yàn ẹni ẹlẹ́ni star, kí ló tó lọ wú body ẹ̀ jáde? Ṣèbí torí kó lè máa gba justice ni? And you are not even interested in the justice. Lọ́ọ̀yà tó wà bẹ́ẹ̀, tó lọ́ọ̀yà tó kó sùn tó nídùú àwọn charge and bail lọ́ọ̀yà, lọ́ọ̀yà tó yẹ kó máa ta tábà àbí kó máa mi tó ti ń gún ọṣẹ, kó máa bá babaláwo máa mú ewé egbò, kó wà ń di ọlọ free education. Àwọn Jákàndé ó help wọn ọrí school lọ, àwọn náà pera wọn lọ́ọ̀yà. Ó rọ opportunity ẹni tí wọ́n pẹ́ on a good day kò tí ì ṣiṣẹ́ lọ́ọ̀yà débi pé wọ́n lè pè pé wá sọ̀rọ̀ lórí TV. Orí òkú ọmọ 26 years old, ó sá sẹ́yìn ẹ̀, ó sọ̀rọ̀ ẹ̀ di celebrity lawyer. Àwọn lọ́ọ̀yà tó tẹ̀ ń ṣiṣẹ́ gidi gan-an tí pè wọ́n sí TV station. Ó fẹ́ máa fi rí ẹwé mi kí erin kí ẹkùn kú sílẹ̀ 20 ọdún lẹ́ni ajá kọ́ ló bá wọn lọ kí wọ́n pẹ́ pẹ̀lẹ́ mẹ́. Ó dùn mọ́ wèrè ọkọ̀ pé wọlé wò ó pé nu studio lélẹ̀. So ibi táwọn president, governor máa wá lélẹ̀, àwọn Yomi Fabiyi máa wá tó máa ti ṣe interview fún wọn. Wèrè bá ó bẹ̀rẹ̀ sí ó ń ròlù lórí ṣíà, á ti fi so pa, á ti fi so, á ti fi gbogbo ṣíà yẹn gẹ́. Anyway, àfífi la péré wọn ọjọ́ kan, ọjọ́ kan òun ló máa ló níyì wọn tí ò sí regard àwọn lọ́ọ̀yà onítàbà.
So n tẹ́ máa sọ nìyẹn, because this is preposterous. Tá a bá fún láyè sìn, ó máa tún wọ̀ ọ̀bọ yìí ló máa wọ̀ lórí, ó ti ń gaslight ẹ̀. We need this guy, whether he's a betrayer or not. Any investigator, kójú ọlọ́pàá gan ló parọ́ fúnlẹ̀ mẹ́wàá, tó bá choose láti fẹ́ sòótọ́, any investigator tó fẹ́ wí, tó fẹ́ get the truth out will still embrace him. Tàwa ní ká dànù tọmọ tómi ṣọwọ́. We are, èmi pẹ̀lú nǹkan tẹ́ sọ yìí, I'm angry that he betrayed Mohbad. I'm angry that he withheld the information, but ìgbà tí ó yẹ pé ó ń tàn nígbà yẹn lọ́dọ̀ side pé kò sí nǹkan tó máa ṣẹlẹ̀, wọ́n rò bóyá kò ní. By now wọ́n believe pé everything would have been over. Lọ́sọ̀rọ̀ pé n tó wà nínú àwọn àmì ìwà ẹ̀ ká so tọ̀rọ̀. There are some certain truths tó bẹ́ ó pè ní ayé kéèyàn má fojú rí òótọ́ yẹn ju pé kó rí lọ. Torí jọ́ téèyàn bá ti rí báyìí ní pìtìpìtì ti báyàn, even ó pè kéèyàn má rí rárá, because ìjọ́ tó bá ti rí báyìí ní o àti sùn máa lera. Ọ̀rọ̀ tó fẹ́ sọ, ẹni tó fẹ́ kí, ibi tó fẹ́ lọ, wọ́n ṣú ẹ lọ́wọ́ lẹ́sẹ̀ ni lórí nǹkan tó rí yẹn ni o. So it could be in the same condition, we don't know. Ẹni ìjà òde bá ló ń pè rẹ̀ lọ́kùnrin o. I understand the pain that the guy was not consistent. Ẹ wo orúgẹ́ yẹn sìn, ó kàn parọ́ kiri, ó náà ti bẹ̀rẹ̀ sí ń dáwó fún bọ̀bọ̀ yẹn. Ẹni tí a ṣe ń tẹ́mi kọ́ ọ̀rọ̀ ń sìn pé nǹkan tí mò ń gbọ́ tí bọ̀bọ̀ yẹn sọ, if I need help that can help us, but tá a bá embrace ẹ̀ ọ́, tá a jẹ́ kó súnmọ́ wa, bó ṣe máa yọrọ ẹnìkan ló máa lọ ṣe pẹ̀lú lọ́yẹ̀ pé òun lọ́yẹ̀ kan máa argue ni pé no case to answer lọ́ máa sáré fún. Tó bá dẹ̀ sáré ẹ̀, kò ṣe pé kò lè jẹ lọ. Tó bá gbé no case submission, he can still get out, but tó bá ti yọrẹ evidence táwa need kò ní fún wa. And the best way to get the ẹni tó pa Mohbad, àwọn tó wà nulẹ̀ tí wọ́n ti sọ di ọ̀tá ní side ibẹ̀ yẹn la need, and we should embrace him. But èmi ò kàn fẹ́ lọ bá lẹ́yìn àbí kí lọ́ba bá ṣe nǹkan without nígbà tó yẹ pé àtijọ́ ń ṣiṣẹ́ papọ̀, ká máa sọ lórí ara wa pé should we help him? When I say olórí ẹbí help him, myself is included. There are things I can do for him through my foundation and all of that, but èèyàn kò kí ń jáwádé. So everything is not about money. Everything ó lè jẹ́ plea bargain ló máa bá lọ́ bá lọ. How do I walk him through to where he can do plea bargain? Ṣé kéèyàn tẹ̀lé lọ sọ́dọ̀ DPP ni, make application for him, or sọlọ́pàá ni? Where do we go? Tó bá ní nǹkan gidi lọ́wọ́, gbogbo ẹ̀kọ́ lówó. And that doesn't mean tó ló ti betray yẹn mi pé tọ́ba ní tó máa jẹ́ kó wúlò ká get the truth out, tá máa tender, because we need new evidence before they can proceed against who actually kpai Mohbad, because òótọ́ tó wà lẹ́ni pé DPP ti give ọ ti give advice wọn. Without new evidence, àwọn méjì tó máa try nìkan nìyẹn. Ká pariwo lórí social media dọ́là until new evidence tí wọn lè dáwọ́ bò, tí ọwọ́ ọlọ́pàá gan wà báyìí pé eléyìí tó wà lọ́wọ́ wọn yìí, ah, ní choice wípé ká lọ try ẹni yìí o. Tá a bá lọ gbé, wàhálà máa ṣẹlẹ̀. But tá a bá ní ká dúró de pé anybody tó bá nìkan lọ́wọ́ kó máa lọ ti betray wa, á yọ rẹ̀, á máa bó máa yọ rẹ̀ ọkọ lọ sentence. At the end of the day, we won't get justice for Mohbad. So àmọ́ àbọ̀ mi nìyẹn o.
All right, sir. Thank you so much, sir. Let's start from the top and hear people's opinion towards what we have on ground today.
One minute. Hello.
Power tap, everybody, please. Ẹ jọ̀ọ́, ẹ bá power tap.
Ẹ sọ̀rọ̀.
Ẹ rí Spending before látìgbà tó ti post láàárọ̀ yìí, ẹ máa wo tó bá fi máa di, let's say, before Friday, story tó máa change. Tó bá tún ti lọ bá a, tó ti lọ fún láwọn assurance ìwé kọ̀ọ̀kan, tó bá ti jáde báyẹn, this time tó bá ti jáde, ó ní ìdí assurance ni. Tó bá tún fi máa tó Friday, and Mr. Yomi, the way of that boy, bọ̀bọ̀ yẹn wà kò wà straight forward, ó máa change within a even inú máa bí tó ní máa fọ yín nìsín ni. Spending kò lè ẹ́fà láyé sọ truth because òun gan wà involved. So tí a fẹ́ dí pẹ̀lú ẹ̀, ẹ fi brain dí pẹ̀lú ẹ̀ o.
Ẹ má worry, Yomi máa handle ẹ̀. Ó máa handle ẹ̀, má worry. Òun náà yọ, òun náà máa mọ̀ pé òun pàdé èèyàn. Ó máa handle ẹ̀. I trust him for that.
Please, ẹ jọ̀ọ́, ẹ bá power tap. Mummy Ọ̀ṣẹ́wà Búkì, ẹ jẹ́ ká bẹ̀rẹ̀ látọ̀dọ̀ yín.
Láti jọjọ.
Ẹ káàsán mà.
Hello, bọ̀dà láti ṣé wàá pa ẹni láti jọjọ ẹ̀. Ọ̀rọ̀ justice for Mohbad súnyàn, ó súnyàn. Ẹ̀yin lẹ try, ẹ̀yin ni máa kí ẹ àti Mr. Yomi.
Ṣé gan.
Ẹ ṣé gan ni ẹ gbìyànjú.